Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
الحمد لله رب العالمين، وعليه المعتمد وإليه المستند ومنه المستمد، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك لا رب لنا سواه، وأشهد أن محمدا عبده ورسوله، أفضل مخلوقاته وأكمل أحبابه، وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، أيها المستمعون الكرام، دونكم تحية إسلامية مباركة، قائلا: السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a dú ọpẹ́ fún Ọlọ́run, a dá pípọ̀ ọpẹ́ fún Ọlọ́run, ọba tó ga jùlọ, ọba tí ó ní ọpẹ́, ọba tó ṣe ọpẹ́ dúdú yìí ní ìjọsìn fún àwa èèyàn, tó ṣe pé èyí tí fi ń dára jù nínú ìjọsìn àwa ẹ̀dá èèyàn, òun náà ni gbólóhùn alhamdulillah. Gbólóhùn yìí náà la fi fún Ọlọ́run lórí àwọn orí ẹ̀ ọlọ́kan òjọ̀kan èyí tí Ọlọ́run ṣe fún wa, oore èyí tó hàn sí wa, oore èyí tí ó pamọ́, èyí tá a mọ̀ lóore, èyí tó tún jẹ́ oore náà tá a mọ̀, èyí tá a ń dúpẹ́ àti èyí tá a dúpẹ́. Ọlọ́run á dúpẹ́ gbogbo oore tó ṣe fún wa o. Ọlọ́run jọ̀ọ́ jàre, wọ̀nba èyí tá a fi dúpẹ́ fún ẹ yìí, Ọlọ́run gbà sáyè pípọ̀ fún wa, ṣe é ní ọpẹ́ tí ó ní àlùbáríkà. Ọpẹ́ náà tá a wá dá yìí, Ọlọ́run wá jọ̀ọ́ jàre, ṣe é ní ọpẹ́ tí yóò de oore tó ṣe fún wa, ìdẹ̀ra àti ìkẹ́ tó ṣe fún wa, tí yóò dè mọ́lẹ̀, tí ò ní jẹ́ kó bàjẹ́, tí ó tọ́jú ẹ̀. Tó wá padà sí ọpẹ́ náà ní ẹni tí ó tún fa oore míì wá gẹ́gẹ́ bí àdéhùn rẹ̀ tí o ṣe fún àwọn ẹ̀dá yẹn pé la in shakartum la azidannakum. Adúpẹ́ fún rẹ Ọlọ́run o. Ọlọ́run ṣàlékún oore fún wa, ṣe wá lẹ́rú tí ń dúpẹ́. Ọlọ́run má yọ ọpẹ́ dùnnú, ọpẹ́ dáadáa, má yọ kúrò nínú ọ̀rọ̀ wa. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá, Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run gbé dìde tó rán sáyé láti lè jẹ́ ìkẹ́ fún gbogbo ayé, ìkẹ́ fún èèyàn, ìkẹ́ fún àlìjẹ̀nú, láti lè yọ ayé kó nínú òkùnkùn àìdọ́lọ́hun mọ̀ lọ sínú ìmọ́lẹ̀ ìṣe Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run láṣo, láti lè yọ gbogbo ayé kó nínú òkùnkùn àbòsí lọ sínú òkùnkùn déédéé, láti lè yọ gbogbo ayé kó nínú òkùnkùn kèfèrí lọ sínú ìmọ́lẹ̀ Islam. Ọlọ́run ọba jọ̀ọ́ jàre, ìkẹ́ àti ọlà kí ó lọ bá ànábì àti àwọn aráalé àti àwọn sàhábà, àwọn èyí tó ṣe pé ní wọ́n ń kọ́ṣe ànábì, ànábì ni wọ́n fi ṣe àwòkọ́ṣe eré, ni wọ́n ń tẹ̀lé orí pa ẹ̀. Ìkẹ́ náà kí ó máa bá wọn àti gbogbo àwọn ẹni tí Wọ́n tún ṣe dáadáa náà bí irú tiwọn náà nínú ìní ìgbàgbọ́, nínú ìdúró ti Ọlọ́run, nínú ìjọsìn àti nínú ìsapásasẹ̀ sójú ọ̀nà Ọlọ́run. Ìkẹ́ náà kó máa mọ́ lórí wọn, kó máa lọ títí di ọjọ́ alqiyama. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn àfáà wa tí wọ́n sọ wá déèyàn, gbogbo àwọn àfáà tí wọ́n sọ wá dọ́yìn, àwọn bàbá bàbá, a tọrọ àdúrà fún wọn. Àwọn bàbá wa àgbà nílùú Sakété, bàbá wa Ṣítù Thani, Ọlọ́run kí ó foríjì wọn, kó kẹ́ wọn, àlékún àforíjì, àlékún kẹ́, Ọlọ́run má ṣe ṣe fún wọn. Àwọn bàbá wa Al-Khalifa, Khalifa alákọ̀ọ́kọ́, àwọn bàbá wa Al-Khalifa Ahmad Al-Fatih Ṣítù Thani, Ọlọ́run kí ó ṣe àlékún àforíjì, àlékún kẹ́, àlékún gẹ̀, Ọlọ́run má ṣe ṣe fún àwọn bàbá wa. Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run gbà bẹ́ẹ̀. Gbogbo àwọn àfáà tí a ṣàǹfààní kéwú lọ́dọ̀ wọn, tí wọ́n ti papòdà, tí wọ́n ti ṣíwọ́ ọṣẹ́, wọ́n ti lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba kí ó bá wa ṣe ìkẹ́ ti alqiyama, Ọlọ́run bá wa ṣe fún wọn. Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run gbà bẹ́ẹ̀. Agbábẹ́ atọ́rọ àdúrà fún àwọn bàbá wa Khalifa ti tòní, àwọn bàbá wa Dr. Professor Dr. Abdulhamid Shitu Thani. Ọlọ́run kí ó dúró tì wọ́n, Ọlọ́run má fi wọ́n lẹ̀ o. Ọlọ́run àjíǹde ara, Ọlọ́run jẹ́ kó máa jẹ́ fún wọn. Iṣẹ́ tí wọ́n gbé dání, Ọlọ́run bá máṣá máa bá wọn ṣe, Ọlọ́run bá wọn ṣe, Ọlọ́run bá wọn gbẹ́rù náà. Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run gbà bẹ́ẹ̀. Gígùn ẹ̀mí àlàáfíà, Ọlọ́run fi san wọ́n lẹ́san. Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run gbà bẹ́ẹ̀. Agbábẹ́ akíwé àwọn dókítà wa tí wọ́n jẹ́ olóòtú ilé iṣẹ́ yìí, àwọn dókítà wa Abdulrahim Shitu Thani. Ọlọ́run jẹ́ kí a rí àwọn dókítà wa pẹ́ o. Iṣẹ́ Ọlọ́run tẹ̀ ń ṣe lọ́tún lọ́sì kò ní sú yín ṣe. Ọlọ́run yóò sì máa bá yín ṣe, àtìlẹ́yìn Ọlọ́run yóò máa bá yín lórí ẹ̀. Ọlọ́run ò ní pé òun ò rán yín iṣẹ́ o. Ọlọ́run yóò gbà sí àpò ìyọ́nú fún yín. Gbogbo ohun tẹ̀ ń ṣe ní dáadáa ní dáadáa, Ọlọ́run yóò túnbọ̀ máa ṣe yín lákin ẹ̀mí, yóò máa ṣe yín lákin ọkàn. Àlàáfíà jíǹde ara tẹ́ fi máa ṣe, àti ẹ̀mí gígùn àti ìbàlẹ̀ ọkàn tẹ́ fi máa ṣe, Ọlọ́run yóò jogún ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ bá ti wá ń ṣe báyìí, kí Ọlọ́run ọba kí ó gbà ní ọ̀dọ̀ yín. Ọlọ́run mọ̀ pé òun ò rán yín níṣẹ́. Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run gbà bẹ́ẹ̀. Ilé iṣẹ́ wa yìí tí a ti ń gbé ohùn jáde àti fọ́tò àti àwòrán àti ohùn, gbogbo ẹ̀ náà ni à ń fọ́n sí, à ń fọ́n ká sí àgbáyé. Ọlọ́run ọba, ilé iṣẹ́ náà, Ọlọ́run má jẹ́ ó jóná o. Gbogbo àwọn tí wọ́n jẹ́ elétò bẹ̀, arántí àwọn bàbá wa Abdulrazak tí wọ́n jẹ́ gbòógì nílé iṣẹ́ yìí, tí wọ́n ń sapásasẹ̀, tí wọ́n ń ṣènáwó lọ́sàn-án lóru, àtàwọn àti gbogbo àwọn ẹni tí wọ́n pẹ̀lú wọn lórí ètò yìí, tètò náà fi ń gúrégé, tí fi ń lọ déédéé. Ọlọ́run ọba máa padà lẹ́yìn yín. Àlékún arísìkí, Ọlọ́run má ṣàṣe fún yín. Àlékún ẹ̀mí gígùn, Ọlọ́run fi fún yín. Àlékún àlàáfíà, Ọlọ́run fi fún yín. Àlékún arísìkí, ọ̀nà àwọn alálùbáríkà tí ẹ tún máa fi jíṣẹ́ Ọlọ́run fi kún, Ọlọ́run má ṣàfi fún yín. Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run gbà bẹ́ẹ̀. Àtẹ̀yìn àti gbogbo irú yín náà bẹ́ẹ̀ tí ẹ náwó ẹ̀sìn báyìí, Ọlọ́run má padà lẹ́yìn. Ọlọ́run kí ó gbà sí, kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ rere yín, kẹ́jìrì ẹ̀ ní ilé ayé, kẹ́jìrì ẹ̀ ní kọ̀rọ̀ sàré, kẹwàjìrì ẹ̀ ní gbangba alqiyama. La ilaha illallah. Atara bẹ́ẹ̀, a kí àwọn bàbá wa nílùú Kétu, àwọn bàbá wa tí wọ́n jẹ́ olùkọ́ wa tí wọ́n sọ wá déèyàn, àwọn bàbá wa kíkẹ́ wa bẹ̀rẹ̀ lórí àwọn bàbá wa ìmáàmù àgbà ní Kétu, bàbá Zulkifil Jibril. Ọlọ́run jẹ́ kí bàbá jẹ́ àrí bàbá pẹ́, àlàáfíà ara, àjíǹde ara, Ọlọ́run fi fún wọn ìrẹ́ Ọlọ́run. Àwọn bàbá wa mufti méjèèjì, Ọlọ́run dúró tì wọ́n, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Fi kárí gbogbo àwọn bàbá bàbá èyí tí wọ́n mú àsíá Islam dání nílùú Kétu, Ọlọ́run má padà lẹ́yìn yín o. Ọlọ́run jẹ́ ìṣe pẹ́. La ilaha illallah Muhammadu Rasulullahi sallallahu alayhi wa sallam. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó tún ní kí a tún wá sí iléeṣẹ́ TV Sunna TV láti lè tún wá láǹfààní àti bára wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú sunna Ànábì wa Muhammad àti nínú ìtọ́sọ́nà àwọn àǹfà. Eléyìí báyìí tí a mú wá ní òní, àkọlé ẹ̀ òun náà ni afatul ayn wa turukul wiqayati wal ilaj. Èyí tí wọ́n ń pè ní àínú, Àínú tá a bá sọ bẹ́ẹ̀ nínú èdè Lárúbáwá, ojú ní jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tí wọ́n fi ohun tí wọ́n ń wí gba bẹ̀ nínú àgbékalẹ̀ yìí, tí ojú àìdá tí ojú ń dálẹ̀, àìdá tí ojú máa ń mú wá, ojú tí ó bá wo nǹkan tó dáa, tí nǹkan ní tó dáa tí ojú ní bá ṣe mọ́ ẹ̀, nǹkan náà máa ń padà di nǹkan tí ò dá mọ́. Ojú tí máa dá ìdálẹ̀, tí máa dá burú sára nǹkan tó ti dá, òun ni a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Kí wá ní àwọn ọ̀nà tí a gbọ́dọ̀ àlàyé tọ́pìkì nígbà tá a bá wọnú mọ̀ọ́dún wa tí à ń tẹ̀síwájú, àlàyé ẹ̀ tún yóò tún máa yé wa sí i bàbá ń tẹ̀síwájú nú ẹ̀. Tó ẹni tí ojú máa ń dálẹ̀ yìí, lẹ́yìn wá gbà náà, àwọn ọ̀nà tí a lè máa fi ṣe ìdáàbò tó ṣe pé aburú ojú yìí kò ní fi kàn wá, á sọ nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí, àti pé ọ̀nà wọn láṣẹ bí ó bá wá ṣẹlẹ̀, bí ó bá wá ṣẹlẹ̀ ń pè ní òun tó ń ò kò ó gbàgbé àbí àìmọ̀ọ́mọ̀ tó ṣe pé ní ìdáàbò tó yẹ kí ó lò kò rí lò, tí ojú ní fi wá rí aburú dá sí lára ẹ̀, kí wá ní ọ̀nà àbáyọ, kí ni ọ̀nà tí ó fi gbà ṣe ìwòsàn èyí tó ṣe pé ṣẹ̀ríà ó fọwọ́ sí. Jàmáà mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin olùtẹ́tígbọ́mi alápọ̀nlé ní àkókò ọ̀wọ̀ tí a wà yìí, ẹ jẹ́ á páyà Ọlọ́run, ẹ jẹ́ ká sá fún Ọlọ́run, ká wá ṣọ́ra, ká ṣọ́ra níbi ìmáa ní gbogbo àwọn ẹrú Ọlọ́run tí wọ́n jẹ́ mùmìnì. Gbogbo ẹni tí ó bá jẹ́ mùsùlùmí òtítọ́ tó jẹ́ mùmìnì òdodo kò gbọ́dọ̀ fi nǹkan kan nínú ara ẹ̀ fi ní ẹnìkan lára. A gbọ́dọ̀ ṣe ìpalára àti ìnira fẹ́nìkankan nínú àwọn ẹ̀dá èèyàn. Òun tọ̀hún ó jẹ́ mùsùlùmí ni, àgàgà ó jẹ́ mùsùlùmí, èyí wọn ló lágbára, a gbọ́dọ̀ ní mùsùlùmí lára. Báyìí kan náà wá jẹ́ kèfèrí, a gbọ́dọ̀ ní lára láì lẹ́tọ̀ọ́. Ẹ̀rí títí fi kan àwọn ẹranko, a gbọ́dọ̀ ní wọ́n lára tí ìbá ṣe pé ní a nílò wọn. Bákan náà àwọn nǹkan tí àyíká wa èyí tí Ọlọ́run dá tí ń jẹ́ ní tí ó yín wa ká, a gbọ́dọ̀ fi ìnira kàn wọ́n nínú àwọn igi ni, nínú àwọn awòwo tí ó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa, kọ́dà yẹn gbọ́dọ̀ bá awòwo tí ó yín ká yẹn gbọ́dọ̀ bá jẹ́. Ẹ̀rí ó jẹ́ sí pé bí àwọn onímọ̀ ìgbàlódé, àwọn oní science tí wọ́n bá ń sọ yìí pé ní àyíká wa gbọ́dọ̀ ṣe àbójútó ẹ̀, Islam ti gbáwájú wọn lọ síbi ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Tó ló fi já sí pé gbogbo àwa mùsùlùmí, ẹ jẹ́ kí Ọlọ́run ń pè wá, ṣẹ̀ríà ìsìlámíyà, òfin Islam ń pè wá pé kí á jìnnà sí ìmáa fi ìnira mú àwọn ẹ̀dá Ọlọ́run láì lẹ́tọ̀ọ́. Ẹ̀rí, a gbọ́dọ̀ fi ìnira kàn wọ́n nínú ẹ̀mí wọn, a gbọ́dọ̀ fi ìnira kàn wọ́n nínú dúkìá wọn, nínú ẹbí wọn, a gbọ́dọ̀ fi ìnira kàn wọ́n láì lè ṣe pé ní wọ́n lẹ́tọ̀ọ́ ẹ̀, láì jẹ́ sí pé ní wọ́n ní ọ̀ràn kan àbí ẹ̀ṣẹ̀ kan tí wọ́n dá. Ọlọ́run bá lékè ọlá nípa ipe ní a gbọ́dọ̀ fi ìnira múra wa, a gbọ́dọ̀ nira wa lára, a gbọ́dọ̀ fìtínà ara wa, a sì gbọ́dọ̀ dààmú dàbò ara wa. Ọlọ́run bá lékè ọlá ó ń sọ nínú ọ̀rọ̀ yìí pé walladhina a'udhu billahi minash shaitani rrajim walladhina yu'dhuna al-mu'minina wal-mu'minati bighayri maktasabu faqad ihtamalu buhtanan wa ithman mubina. Ọlọ́run nínú ọ̀rọ̀ ẹ̀ ó ń sọ yìí pé àwọn ẹni tó ṣe yìí pé yu'dhuna al-mu'minina wal-mu'minat, wọ́n ń fi ara ní àwọn mùmìnì lọ́kùnrin lóbìnrin, àwọn olùgbàgbọ́ lọ́kùnrin lóbìnrin, wọ́n ń fara ní wọ́n. Ó lè jẹ́ ìnira ìfi ẹnu fi ní wọ́n lára gẹ́gẹ́ bí ká máa bóyàn, àbí pé ní ká fi ọwọ́ ká fi ní wọ́n lára, àbí pé ní ká fi ṣùtá fi mú wọn, àbí agbọ̀nà àlùkọ́rọ́ yín kan tá a mọ̀ yìí pé ní nǹkan báyìí téèyàn bá ṣe Yóò kó nira báyàn ká máa wá lọ fi ní àwọn ẹni tó jẹ́ ẹrú Ọlọ́run nínú àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ sí Ọlọ́run, lọ́kùnrin lóbìnrin wọn. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n ní wọ́n lára bẹ́ẹ̀, bighairi maktasabu, láì jẹ́ sí pé ní àwọn tá à ń ní lára yìí, láì jẹ́ sí pé wọ́n lẹ́ṣẹ̀ kan tí wọ́n ṣẹ̀, wọn ò lẹ́tọ̀ọ́ pé ká ní wọ́n lára làwọn lọ ní wọn lára. Faqad ihtamalu buhtanan. Ọlọ́run ní irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ti hùwà àìdáa gbà, wọ́n ti ru ẹrù àìdáa gbà, wa ithman mubina, wọ́n sì ti dá ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tí ó fojú hàn. Jàmáà mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, eléyìí náà àyà yìí la gbà wọlé la fi ń bọ́ síbi tọ́píìkì wa tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí ẹ̀, tí ń jẹ́ sí pé ní àlàáyínú, àlàáyínú ẹ̀ ntí ìnira ojú, ewu tí ń bẹ ń bẹ, ewu ńlá ni ìnira ojú. Bá a ti ń sọ yìí, ojú ń ba nǹkan jẹ́, ojú ń ba nǹkan jẹ́. Ẹni tó ti dá, ẹni tó rẹwà, ẹni tí ó ṣojú lọ́yìn, bí ojú bá rí, ojú a máa bà á jẹ́. Tó ọ̀rọ̀ tí à ń sọ yìí, báyà ó lè má yé wa, ẹ jẹ́ ká mú àpèjúwe wa díẹ̀ nínú àṣà wa nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ adúláwọ̀. Ẹ rí wípé ńgbà tí ọmọ bá wà ní òpóǹló, ọmọ kékeré, ẹ rí i pé pípọ̀ àwọn ọmọ náà ni wọ́n máa ń sábà yáyè ní kékeré. Ọmọ míì nígbà tá a bá bí, á bí ọmọ náà tẹwàtẹwà, á bí ti sísanra, ọmọ náà yóò sanra, yóò kún, yóò kúnra, yóò ẹ rí bí téèyàn bá rí báyìí, èèyàn ó rí i pé ní Ọlọ́run ṣiṣẹ́ sára ọmọ yìí. Ẹ̀rí pípọ̀ gbà nígbà tí àwọn èèyàn bá dọ́dọ̀ wa, tá a bá gbé ọmọ òpónlò yìí tá a gbé jáde fún wọn, pípọ̀ àwọn èèyàn ni wọ́n ńgbà wọn bá wo ọmọ yìí ni wọ́n kígbe lẹ́ẹ̀kan náà pé ọmọ ló tóbi báyìí, ọmọ ló yáyì báyìí. Tó ibi tí àyínú ti bẹ̀rẹ̀ nù ni. Gbogbo ẹni tí ó bá rí ọmọ bẹ́ẹ̀, tó rí nǹkan èèmọ̀ lára ọmọ tí kò gbé Ọlọ́run tóbi, kó yin Ọlọ́run, kó wá tọrọ àdúrà fún ọmọ náà, tó sì fi ṣe èèmọ̀ bẹ́ẹ̀ pé ọmọ ló dáa tó báyìí, ọmọ ló yáyì báyìí, ọmọ ló pọ́n báyìí, ọmọ ní ó kúnra báyìí, ló tóbi báyìí, tó bá ewì bẹ́ẹ̀ tó fi dákẹ́, ibi táyìnù ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó lè jẹ́ níjọ́ tí ó bá ti sọ bẹ́ẹ̀ sára ọmọ náà ní eyín tó dára tó yìn òǹbó, eyín tó dára lára ọmọ náà tí ó yìn, kí náà lè bàjẹ́ lẹ́ẹ̀kan náà mbẹ́, ó sì lè bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ díẹ̀ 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 látijọ́ tó ti yìn, tóun ò ní mọ̀ pé àìdá lòun ṣe. Nínú àṣà Yorùbá, àmọ́ ibi tí wọ́n ti rí i, tí wọ́n bá rí ọmọ, tí wọ́n bá gbé ọmọ báyìí, wọ́n sọ pé ní ọmọ ní tó yáyè báyìí, ẹ jẹ́ á fà létí. Wọ́n wá fà létí ọ̀tún, wọ́n fà létí òsì, ìfà létí ọ̀tún, ìfà létí òsì, kí ni ó fẹ́ ṣe lára ọmọ náà? Kò ní nǹkan kan ṣe lára ẹ̀, kò ní ìṣọ́ kan tó fẹ́ ṣe, kò ní ààbò kan tó fẹ́ bo ọmọ náà kí àìnù ọjà sí pé Yorùbá gan, àwọn èèyàn dúdú gan, a nígbàgbọ́ pé àìnù wà, èyí pé ní ti ń jẹ́ àìdá tí ojú máa ń kó bá ń tó ti dáa. Àwa náà nígbàgbọ́ pé nǹkan bẹ́ẹ̀ wà, àmọ́ kí ni ọ̀nà ìdáàbò ẹ̀? Òun là mọ̀ àmọ̀nà lọ́bẹ̀ ẹ̀. Bóyá àgbọ́ ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀ rí, ẹ̀rí, bóyá àgbọ́ ìdánilẹ́kọ̀ọ́ lórí ẹ̀ ni ò jẹ́ ká mọ̀ lọ́fi jẹ́ sí pé ẹni tí ọ̀nà tá à ń gbà òun náà ní pé ní ẹjẹ́ afọmọ náà létí, ẹjẹ́ afọmọ náà létí, bóyá èyí wọn lè jẹ́ ààbò fún un. Ẹ rí i pé ńgbà tí àwọn aboyún, ńgbà tí wọ́n bá fẹ́ jáde, àwọn ìyá wa tí wọ́n wà ní ara méjì tí wọ́n bá fẹ́ jáde, ẹ ní pé ní aboyún yìí jáde lọ́sàn-án o, ọ̀dà tó bá di pé ní ọ̀rọ̀ yẹn ni ó jáde náà ni, ẹ ní kí ó mú òkúta kó so méjì aṣọ. Ara bẹ́ẹ̀ kí ni wọ́n ń sá fún? Àìnù, àìnù òun náà ní pé ní ojú Àìdá tí ń bẹ lára àwọn ojú tí ó rí ẹni wọ́n ń sá fún. So òkúta tó wá tẹ́ méjì aṣọ ẹ̀ ń bó ni wọ́n ti rí? Sẹ́nu alukur'an ni wọ́n rí àbí nínú sunna anabi Muhammad sallallahu alaihi wa sallam? Ẹ̀rí wọn ò rí nbì kan. Àròsọ ni, làákàyè àgbékalẹ̀ ni, kò ìkíní ni kò sì ṣe àǹfààní kankan. Má yughni, má yughni, kò láǹfààní kan tí ó ṣe, àfi ká ṣe lùjú, ká padà sí ẹni tí alukur'ani sọ àti ẹni tí sunna anabi Muhammad sọ nípa ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àpèjúwe ni tó èyí tí mo àpèjúwe tí mo mú wá ní ìsìn, èwo ńlá fi mọ ohun tí ń jẹ́ àìnù, àìdá tí ojú máa ń dálẹ̀ tí máa ń ba nǹkan tó ti dáa jẹ́. Jàmáà mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ní ọjọ́ kan anabi Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú àwọn sahaba wọ́n jáde kó nílùú Madina, wọ́n wá ń lọ sí ìlú Maka lórí ìrìn àjò. Lórí ìrìn àjò yìí, ọ̀kan nínú àwọn sahaba yìí wọ́n ń pè ní Sahal ọmọ Hunayf. Nígbà tí wọ́n dúró ní ibùsọ̀ kan, so ó wá nídìí láti lè wẹ̀. Nígbà tó wẹ̀, nígbà tó fẹ́ wá wẹ̀, tó wẹ̀ yìí, tó bọ́ síbi tí ó ti ń wẹ̀, ẹ̀yà kan aṣọ kákò lára ẹ̀ níbìkan. Ní ọ̀kan nínú àwọn èkejì nínú àwọn sàhábà tá à ń pè wọ́n ní Amir ọmọ Rabi'a, òun bá padà rí ara ẹ̀yà ara ibi tí aṣọ kákò lára ẹnìkejì ẹ̀ níbi tí ti ń wẹ̀. Níbi tí ó ti rí lọ́hùn, nígbà tó rí ránṣẹ́, ó yóò ń bó ẹ̀, ó ní lam ara kaliyom husna shay'in wala jilda mukhaba'a. Ó ní awọ tí mo rí ẹ̀, ara tí mo rí ni, ara ni ó dàbí ẹ pé ní rí ara kan kó dáa bẹ́ẹ̀ rí. Mo rí ara kan tó ṣe pé ní aṣọ mọ̀ bo nǹkan mọ́lẹ̀ o, aṣọ bo ẹwà mọ́lẹ̀ o, ó ṣáyò ń bó ẹ̀ bẹ́ẹ̀. Nínú ńgbà tí ò tí ì ní ìdánilẹ́kọ̀ọ́ tí ó lè gbólóhùn tó lè wí nígbà tó bá yóò ń bo nǹkan tó dáa. Wọ́n á sì ní Sahal ọmọ Hunayfi yìí, ó jẹ́ ẹni tó ṣe pé ó máláwọ̀ tó tún rẹwà, ó máláwọ̀, ó rẹwà, ó sì kúnra, ara ẹ̀ kún dáadáa. Tó nígbà tí aṣọ ṣí kò lára ẹ̀ yìí, ẹni tí bí tí ó fi yin Ọlọ́run, tí ó fi ṣe àdúrà fún, ó yóò ń bo ara ẹ̀ ni. Ẹ̀rí, ó yóò ń bo ara ẹ̀ pé ní aṣọ mọ̀ bo nǹkan mẹ́lẹ̀ o, àṣé báyìí ni lágbájá báyìí ó ṣe yáyì tó. Ẹ rí i pé ní ẹwà ńgbà míì, ẹwà èmi wà tó ṣe pé ní máa hàn, èmi wà tó ṣe pé aṣọ máa ń bò mọ́lẹ̀. Ẹ̀rí, èyí tí máa ń hàn ní ojú ara ní èèyàn ò lè máa fara lẹ̀. Téèyàn bá ti jẹ́ mùsùlùmí kò lè máa fara lẹ̀, àfi àwọn mùsùlùmí tí wọ́n ń lọ kọ́ ṣe àwọn ẹlẹ́sìn míì tí wọ́n ń kọ́ ṣe wọn, àbí tí wọ́n ń lo àwọn fọ́múlà ìgbàlódé, bí wọ́n ṣe múra nílùú báyìí, bí wọ́n ṣe múra nílùú báyìí. Ẹ rí i pé a fi ọ̀làjú wálẹ̀, àwọn ọ̀làjú ọlọ́làjú la fẹ́ máa wá lò, ló di pé káwọn èèyàn kan máa múra jágbajàgba. Àwọn ẹlòmíì wọ́n múra bíi wèrè, ẹlòmíì yóò mú yóò ara aṣọ tó da yóò tún yá. Ẹ̀rí bí nísìn, ẹlòmíì aṣọ tó tó dáadáa yóò tún fà wálẹ̀, yóò àfi bẹ̀bẹ̀rẹ̀ díẹ̀ lẹ̀. Tó mùsùlùmí ó láti lè máa bo gbogbo ara ẹ̀, kò gbọ́dọ̀ máa fi ọkùnrin ní obìnrin ni, torí pé ní ẹwà tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tó nígbà tí arákùnrin yìí Amir ọmọ Rọ̀bíà tó rí ẹ̀yà ara èyí tí ọmọ ìyá rẹ̀ tí ń jẹ́ Sahl ọmọ Hunayf nígbà tí ń wẹ̀, tó ṣe pé ní atẹ́gùn ká aṣọ kò ní ara ẹ̀, torí tó sì yòǹbó ẹ̀ yìí, kí ló wá ṣẹlẹ̀? Lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni Sahal sahaba tí ń wẹ̀ yìí tí aṣọ ká kò lára ẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ ló ṣubú lulẹ̀ lẹ́ẹ̀kan náà, ní ó bá di wípé ní kò lè gbéra mọ́.
Àwọn èèyàn bá sáré sí i, kí ní ṣe nísìnyí, ṣe kí ló dé sí i, ṣebí nísìnyí ló sà ń wẹ̀? Ló bí di pé wọ́n gbé e, wọ́n wá gbé lọ sórí ibùsùn ẹ̀, wọ́n gbé lọ sórí ilé ẹ̀ tí kò lè ṣe haraka kankan mọ́, kò lè yíra padà mọ́, kọ́dà ọrùn ò dúró lọ́rùn ẹ̀ mọ́, ọrùn eré ò dúró lọ́rùn ẹ̀ mọ́. Ni wọ́n bá ń wò, ni wọ́n bá ń wò pé kí ló ṣẹlẹ̀ sí i. Ní wọ́n bá lọ bá òjíṣẹ́ ńlá anabi Muhammad. Báyìí sì ni láyé anabi Muhammad, ìkẹ́ àtọ̀lá Ọlọ́run kò máa lọ bá, bọ́rọ̀ bá ṣẹlẹ̀ tó bá rú wọn lójú, nígbà tánábì ń bẹ láàrin wọn sallallahu alayhi wa sallam, ànábì náà ni wọ́n lọ bá wọn lọ fọ̀rọ̀ yẹn hàn. Wọ́n ní báyìí báyìí ni o, ẹni tá a jọ ń rìn, tá a jọ ń ṣèrìn àjò níbi títí ń wẹ̀ ló bá ṣubú lulẹ̀, àmọ́ nǹkan tí ó dé sí i, in tó ṣẹlẹ̀ sí i. Lànàbì wa ń béèrè pé hal tattahimuna, hal tattahimuna minhu min ahadin, hal tattahimuna fihi min ahadin. Ànábì wa ń sọ pé ní tó in tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí, ǹjẹ́ ẹ kẹ́fí sí ẹnìkan nínú yín ipe àtọwọ́ ẹ̀ àbátara ẹ̀ ní tí ó ṣe sáàlì yìí ti ṣe? Ànábì ń béèrè bẹ́ẹ̀ pé ní ǹjẹ́ ẹ kẹ́fí sí ara ẹnìkan? Ẹ̀rí lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn sàhábà wọn dáhùn ipe ní à nígbà tí ń wẹ̀ lọ́wọ́ o, lágbájá báyìí ni ó rí ara ẹ̀ ránṣẹ́. Wọ́n dárúkọ Amir ọmọ Rabi'a yìí ipe ní òun ni ó rí ló sì yòǹbó ara ẹ̀. Lànàbì ni ẹ lọ mú Amir yìí wá. Ànábì ní pé ẹ lọ mú wá, ẹ lọ pè wá. Nígbà tí Amir déwájú ànábì Muhammad sallallahu alaihi wa sallam, ànábì lé ohùn fún, ànábì bínú. Kí lànábì ń sọ nínú ìbínú ẹ̀? Ó ní alama yaqtulu ahadukum akhahu, kí ni ẹnìkọ̀ọ̀kan yín fẹ́ máa pa ọmọ ìyá rẹ̀ ṣe? Kí lẹ fẹ́ máa pa ọmọ ìyá yín ṣe? Ẹ̀rí ànábì sọ bẹ́ẹ̀, idha ra'a ahadukum min akhihi ma yu'jibu. Ànábì ní tí ẹnìkọ̀ọ̀kan yín bá rí nǹkan kan lára ọmọ ìyá rẹ̀ tí ó wù ú, tí nǹkan náà yáàyè, tí nǹkan náà ṣe lójú lọ́yìn, ẹ̀rí falyad'u lahu bil baraka, kí ẹni náà èyí tó yóò fi yòǹbó ẹ̀, tí ó fi sọ pé náà nǹkan báyìí ló máa da, lágbájá máa mọ nǹkan báyìí ṣe, lágbájá máa yáàyè, àdúrà àlùbáríkà ni kí o ṣe fún òǹtọ̀hún. Ànábì ń tẹ̀síwájú ní limadha yadhbahu ahadukum akha, kí ló dé tẹ́nìkan kan yín fẹ́ mú ọ̀bẹ tí ó fẹ́ fi máa dú ọmọ ẹ̀yà rẹ̀, tó fẹ́ ti ọ̀bẹ bọ̀ lọ́rùn? Bẹ́ẹ̀ bá rí nǹkan tí ó dùn mọ́ yín, falyaqul. Ànábì wa ń kọ́ wa lẹ́kọ̀ọ́ látara ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ láàrin Sahal àti Amir. Ànábì níbẹ̀ ní kọ̀ọ̀kan yín bá rí nǹkan kan lára ọmọ ìyá rẹ̀, ń tẹ́ rí yìí, ó lè jẹ́ ìyá yìí, ó lè jẹ́ ẹwà ara, bó jẹ́ ẹwà ara ni, àbí pé ní èmi mọ̀ ẹ́ ṣe kan lẹ́ni náà ní, àbẹ́ni náà nímọ̀, Ọlọ́run kẹ́ ẹ Níkẹ́ ti ìmọ̀, Ọlọ́run kẹ́ ẹ Níkẹ́ ti làákàyè, àbí pé ó mọ nǹkan kan ṣe léyìí tó fi ju àwọn ẹgbẹ́ rẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá rí nǹkan bẹ́ẹ̀ tí ó bá ṣojú, tó bá ṣe yín lójú lọ́yìn, tó dùn mọ́ yín lára ẹnìkan, tẹ́ fi yòǹbó ẹ̀, tẹ́ fi filẹ̀ bá ní, ànábì ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ìpè ní kí a sọ gbólóhùn pé tabarakallah, káwí bẹ́ẹ̀ pé tabarakallahu bisimilahi masha Allah allahumma barik lahu fi. Ẹ̀rí ká dárúkọ Ọlọ́run bẹ́ẹ̀, tabarakallah bisimilahi masha Allah allahumma barik lahu fi. Pé tabarakallah, títóbi Ọlọ́run. Bá a bá rí nǹkan lára ẹnìkan ẹ̀ tó ṣe pé ní ó jẹ́ nǹkan tí ó yáyì, ẹ jẹ́ kí a gbé Ọlọ́run tóbi. Tabarakallah, títóbi Ọlọ́run, ká ní bismillah, lórúkọ Ọlọ́run, masha Allah, ìntọ́lọ́run fẹ́ ni Ọlọ́run, ibi ẹwà tí mo rí yìí, bọ́lọ́run ti fẹ́ ni, bọ́lọ́run ti dánú ni, bọ́lọ́run ti fẹ́ kẹ́ni náà rí ni ìmọ̀ tí ń bẹ lára lágbájá yìí, mímọ̀ ọ̀rọ̀ sọ tí ń bẹ lára lágbájá yìí, mímọ̀ ètò tó tí lágbájá báyìí tí ó há alukur'ani, ọmọ yìí tó ma alukur'ani há, Tá a fi máa kígbe rẹ̀, tá a fi máa lọ́gun káàkiri ìpè ní ọmọ yẹn ó há Kùránì o, kì í fi kan pè kan, bàbá gbé àyà fún un láti ìsàlẹ̀ yóò kà á dókè, tá a fi máa ṣe bẹ́ẹ̀ ni. Ànábì ní àdúrà ní kẹ́sì kẹ́sì bismillah, ní orúkọ Ọlọ́run, masha Allah, ntọ́lọ́run fẹ́ ni, Allahumma barik lahu fi, Ọlọ́run fi àlùbáríkà sínú ẹ̀ fún. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ẹ ti dáàbò bo ọmọ náà, ẹ ti dáàbò bo ntí ẹ rí lára ẹ̀ ni, lára ẹ̀ ni tí fi ń jẹ́ nǹkan tí ó yàtọ̀ níyàtọ̀ dáadáa, tí ń jẹ́ nǹkan ìyanu, tí ń jẹ́ nǹkan tó ṣe yín lójú lọ́yìn. Ẹ rí i pé nǹkan náà ò ní bàjẹ́ torí pé ẹ ti wáṣọ fún nǹkan náà. Lórí báyìí, nígé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń tẹ́tí gbọ́ mi nílé, jùlọ ẹ̀yin ìyá wa, nígbà tí ẹ bá bímọ, tẹ́ ẹ bá rí ọmọ, àbí wọ́n bímọ náà wáyé ni, àbí ńgbà tí ẹ lọ kí ìyá ọlọ́mọ, wọ́n gbé ọmọ fún yín, ọmọ ló yáyì báyìí, ẹ dákun ẹ ṣe tabarakallah, bisimilahi, masha Allah, allahumma barik fihi. Ẹ rí ẹ wí gbólóhùn ni, ẹ dákun ẹ má fa ọmọ náà létí, ẹ má fa létí ọ̀tún, ẹ má fa létí òsì. Ìfà létí ọ̀tún, ìfà létí òsì ni kò ní nǹkan kan ṣe, kò ní ààbò kan, kò ní ìṣọ́ kan tó fẹ́ fún ọmọ náà. Èyí tá ẹ lè fi ṣọ́ náà ní gbólóhùn tẹ́ fẹ́ wí. Bí mo ti wí bẹ́ẹ̀ bá rí i mú, ẹ dákun ẹ súnmọ́ àwọn àfáà, àwọn àfáà súnà, wọ́n sọ fún yín pé báyà ti máa ń wí ní nígbà tí a bá rí ọmọ. Bẹ́ẹ̀ bá lọ bí hafla Islamiyya kan, ayẹyẹ Islam tó ṣe pé ọmọ kan ké alukur'ani, ó ké, ó ní ohùn gan-an, ó ní ohùn, ó sì ké lórí, kò wo nǹkan kan tó fi ké. Ẹ dákun, àdúrà ní kẹ́ ẹ tọrọ fún ọmọ náà, nítorí pé kíní kankan ń bẹ ń jẹ́ àínú. Tẹ́ ẹ bá wí gbólóhùn ní pé ní ọmọ yìí máa ó ní fasaha o, ọmọ yìí máa alukur'ani ké, ọmọ yìí ó ní ohùn, ọmọ yìí kò fi kan pé kan. Tẹ́ ẹ bá wí bẹ́ẹ̀, tí ẹ bá fi ìṣọ́ fi ṣọ́ ọmọ náà, tẹ́ ẹ bá pé orúkọ Ọlọ́run, tẹ́ ẹ dárúkọ Ọlọ́run kẹ́ ẹ fi ṣọ́ ọmọ náà, ẹ rí i pé ní àìdá yóò padà ṣẹlẹ̀ sí ọmọ náà. Ìyẹn ní ọ̀nà tó ṣe pé ní ó jẹ́ sí pé ní èyí tí ń bẹ lọ́wọ́ àwa tá à ń wòran, àwa àwòrán, ọ̀nà àbáyọ tá a bá jẹ́ mùmínì ní òdodo, torí pé ní èwí kínní ní lásán, ìyòǹbó oore ni àti ìdẹ̀ra tá a rí lára ẹnìkan, kì í wá ṣe ọmọ nìkan o, a fi ọmọ fi ṣe àpèjúwe lásán ni o, a kàn fi ṣe àpèjúwe ni o. Gbogbo èèyàn náà ni àìnú lè bá. Èyí tí tàwọn ọmọdé tí ó fi já sí pé níbẹ̀ ni a mú àpèjúwe lọ, ọmọdé ò tí ì mọ rírì àwọn azkar, àwọn ìmọ̀ adárúkọ Ọlọ́run ní òwúrọ̀ àti ní alẹ́, torí gbogbo ẹni tí ń bá ń ṣe azkar, azkar sabah wal masa, ẹ rí i pé irú wọn àìnù èyí sábà ojú àìdá ojú èyí sábà dọ́dọ̀ wọn, àìdá ojú kìí sábà mú wọn, torí pé ní wọ́n ti ń fi orúkọ Ọlọ́run ní òwúrọ̀ àti ní ìrọ̀lẹ́, wọ́n ti ń fi ń dáàbò bo ara wọn, wọ́n ti ń fi ń ṣe ìṣọ́ra. Ẹ̀rí nísìn, àmọ́ àwọn ọmọdé kò tí ì mọ rírì àdúrà. Ẹ̀rí nísìn, kò tí ì mọ rírì àdúrà, àdúrà ṣíṣe, àwọn àdìkárì ṣíṣe kò tí ì mọ lára, ló fi já sí pé ẹni tí ìwọ tó bá rí nǹkan bẹ́ẹ̀ tó dáa lára ọmọ náà, tó rí nǹkan tó yáyì, àfi pé ní kí o tọrọ àdúrà fún ní ibi tí a dé yìí. A kí a mùsùlùmí díẹ̀ náà ká tó padà wá. Ọlọ́run kó jẹ́ ọjà rí wọn báyìí tí a gbọ́ yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run àti nínú ìtọ́sọ́nà àti nínú súnà Ànábì Muhammad. Ọlọ́run jọ̀ọ́ ṣe wá láǹfààní. La ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Salatu wassalamu ala ashrafil mursalin nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in, amma ba'du. Jama musulmi lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin olùtẹ́tígbọ́gbìn alápọ̀nlé lórí Sunna TV, àtúnpadà wá lórí tọ́pìkì tí a wà lórí ẹ̀ pé ní khatarul ayn wa turkul wiqayati wal ilaj, pé àwọn ewu tí ń bẹ lára àwọn àìdá tí ojú máa dálẹ̀ sára nǹkan, ewu tí ń bẹ ń bẹ àti àwọn ọ̀nà tí a lè gbà rí ọ̀nà ìdáàbòbò àti àwọn ọ̀nà àbáyọ. Tó níbi tí a dé látara ìtàn ráńpẹ́ tá a mú wáyìí tó ṣẹlẹ̀ sí ọ̀kan lára àwọn sàhábà, àwọn sàhábì, lára ọ̀kan nínú àwọn sàhábà èyí tí ń jẹ́ Sáhìlì yìí, a fi júwe fún wa yìí pé èyí tí ń jẹ́ àìnù yẹn wà, pé àìdá ojú. Jàmá mùsùlùmí ọkùnrin á lè máa béèrè pé ṣé àjẹ́ ni? Tó bóyá lédè tiwa bóyá ó lè máa jẹ́ àjẹ́, àmọ́ yìí lérò pé ní ó jẹ́ àjẹ́, kìí sì ṣe hasad, kìí ṣe kìíta ẹ̀rí, kìí sì ṣe pé ní ìsàgùn sí ni. Mò ń bọ̀ wá bẹ̀ torí pé ìyàtọ̀ wà ní láàrin gbogbo ẹ̀. Àmọ́ látara eléyìí tí ìtàn tá a mú wáyìí, a fẹ́ kí a mọ̀ yìí pé ẹni tí à ń pè ní àìnù yìí, àìdá ojú tí máa kó bá ń tó dára, ó wà, òtítọ́ ni, kìí ṣe ọ̀rọ̀ àròsọ, kìí ṣe ìrànràn, kìí ṣe ìrànràn, kìí ṣe khayal, kìí sì ṣe pé nǹkan tí ò sí ni tó wà ní tí a gbọ́dọ̀ nígbàgbọ́ sí. Ànábì wa Muhammad, èké àti ọlọ́run kò máa lọ bá ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé al-aynu haqq walau kana shay'un sabaqa al-qadar sabaqatuhu al-ayn. Ó ní ojú yìí, àìdá ojú tí ojú máa ń kó bá ẹni tó dára, òtítọ́ ni o, òdodo ni, confam ni, kò sí tàbí tàbí ńbẹ, kò sí iyèméjì ńbẹ. Walau kana shay'un sabaqa al-qadar, bá a bá rí nǹkan tí ń bá kádàrá ṣe fanfa, tí ń bá kádàrá fẹsẹ̀ wọn sẹ̀, gbogbo alamọ̀ tí ń jẹ́ kádàrá àkọọ́lẹ̀ àkúnlẹ̀yàn ẹ̀rí nísìnyí, bá a bá rí nǹkan kan tó pé tí nǹkan kan bá wà tí ń bá àkọọ́lẹ̀, tí ń bá fẹsẹ̀ wọn sẹ̀, tí ń bá du ipò, sabaqatuhul ayn, ǹjẹ́ ojú àìdá yìí tí máa ń ba nǹkan jẹ́ ìbá tíwájú kádàrà, ìbá gbáwájú kádàrà. Ó jẹ́ sí pé níbi tó burú dé, àìdá tí ojú máa ń ṣe yìí, àìdá ojú yìí tí máa ń bá nǹkan tí ó ti dára, aburú ojú tí máa ń bá nǹkan tí ó ti dáa, tí máa bà á jẹ́, ó léwu púpọ̀ dépò wípé ní òjíṣẹ́ ńlá Ànábì Muhammad, ìkí àtọ̀lá lọ́nkọ́ máa lọ́ba ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ìpè ní al-aynu tudkhilu ar-rajula al-qabra kama tudkhilu ar-rajula al-qabra wal-jamala al-qidra. Al-aynu tudkhilu ar-rajula al-qabra wal-jamala al-qidra. Ànábì Muhammad, ìkí àtọ̀lá lọ́nkọ́ máa lọ́ba ń sọ nínú hadithi ìpè ní aburú ojú yìí, ọkùnrin tó wà ń dúró lẹ́sẹ̀kẹsẹ̀ yóò mú wọnú sàárè, torí ńgbà tá a bá mọ tó ṣe, ọmọ tó ké ó ké alukuran níbìkan lẹ́ẹ̀kan náà tó kó ń bẹ̀ báyìí, aburú bẹ̀, àìgbóná bẹ̀rẹ̀ fún ọmọ náà, a bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri. Bẹ́ẹ̀ a bá wá ìwòsàn sí, tá a bá wá solution, tá a wá ọ̀nà àbáyọ sí kinní ni, ó lè mú ọmọ náà wọ sàárè lẹ́ẹ̀kan náà. Lànà bí sọ pé ní al-aynu tudkhilu ar-rajula al-qabra, ojú burúkú yìí tí máa ba nǹkan rẹ̀ jẹ́, e máa gbé yàn sí lẹ́ẹ̀kan náà, máa mú yàn wọnú sàárè. Wal jamal al-qidra, báyìí kan náà ojú yìí náà e máa sọ̀rọ̀ àkúnmí di ọbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ nínú kòkò.
Ẹ rí i pé ní ràkúnmí bá bẹ ń dúró nísìnyí, tójúkójú bá wò, ràkúnmí ó sì ṣubú lulẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó ń gbà tí a bá fẹ́ kó kú gífà, a bá ti ọ̀bẹ bọ́ lọ́rùn làbá pa, nítorí pé kí a lè rí i jẹ. Ẹ nísìnyí, ìtumọ̀ ibi tí ọ̀rọ̀ ojú àlàyé nù, ibi tí ó burú dénú ni lànà bìbí sọ bẹ́ẹ̀. Jama mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, ǹjẹ́ ká tẹ̀bíra wa léèrè nínú tírà Ọlọ́run, nínú Alukur'an, ǹjẹ́ a rí nǹkan tí ń tọ́ka sí aburú àìnù yìí, ojúkójú yìí àti lílapa ẹ̀ tí máa ń lapa lára nǹkan tó dáa? Ẹ̀ a bá lọ nú suratu Yusuf, nígbà tí àwọn ọmọ ìyá Yusuf, nígbà tí bàbá wọn wá yọ̀ǹda fún wọn pé nítò ẹ padà lọ, ẹ lọ wá Yusuf wá, torí pé nínú gbàgbọ́ ti tòun, òun gbà pé ní Yusuf òkú, Yusuf sì wà lórí òkè ìpẹ́ tí ń mí, tí ń ṣẹ̀mí náà ní bàbá wọn gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ẹni Ọlọ́run, gẹ́gẹ́ bí ànábì Ọlọ́run, nínú gbogbo ìgbésẹ̀ bàbá yìí, gẹ́gẹ́ bí pé ó jẹ́ ọ̀jọ̀gbọ́n, ó jẹ́ ànábì Ọlọ́run, èyí máa fún wọn ní ìtọ́sọ́nà. Nígbà tí wọ́n gbéra tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní lọ, ọkùnrin nìkan ọkùnrin nìkan ni wọ́n, kò sóbìnrin láàrin wọn. Gbogbo ọmọ, àwọn ọmọ méjèèjìlá tí ànábì Yakub tí ó bí, gbogbo wọn ọkùnrin ni, ògidì ọkùnrin ni wọ́n, kò sí obìnrin kan tí ó là wọ́n láàrin. Ní bàbá wọn wá ń sọ fún wọn pé ní ya baniya la tadkhulu min babin wahidin wadkhulu min abwabin mutafarriqa. Bàbá wọn wá ń sọ fún wọn pé ẹ̀yin ọmọ mi ò lílọ lẹ́ ń lọ yìí o, tó ẹ̀ ń gbà tẹ́ ẹ bá fi wọ̀ ìlú Misra, tẹ́ ẹ bá fi dọ́hùn, ẹ dákun, ọ̀nà tí ó gbà wọ ìlú kò kí ń ṣe ẹnu ẹ̀yọ kan ṣo, ẹ má papọ̀, ẹ má wọlé, ẹ má gba ẹnu ọ̀nà àbáwọlé sílùú ni, ẹ má gba ẹyọ kan wọlé, ẹ má gba ẹnu ọ̀nà ẹyọ kan wọlé, ẹ pínra yín lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan àbí méjì méjì, bẹ́yàn méjì bá gba bíi, káwọn méjì kí wọ́n gba ọ̀nà míì. Nítorí kí ni ànábì Yakubu fi ń fún wọn ní ìtọ́sọ́nà àti ìtanijí yìí? Nítorí àyínú ni àwọn àfáà ní tafsir wọn lọ́bẹ̀. Ó ní la tadkhulu min babin wahidin, ẹ má gba ẹnu ọ̀nà wọlé o, dípò pé wọ́n wàá rí yín tí wọ́n á àwọn ọmọ ànábì Yakubu ní ẹ rí wọn. Kí ló rí ó jẹ́ dé ó jẹ́ ó rí bẹ́ẹ̀? Òun náà ni àwọn ọmọ Yakubu yìí, àwọn ànábì Yakubu yìí, ọkùnrin ni wọ́n, wọ́n wá wọ́n ògìrìpá ni wọ́n, wọ́n kún ojú, béèyàn bá rí wọn yóò rí pé èèyàn rí èèyàn, wọ́n kátó ẹ̀rí, wọ́n tún wá lẹ́wà. Gbogbo kíní ni bàbá wọn ti rí lára wọn ipe náà, àmọ́ ojú tẹ́ bá pàdé tí ó wò yín, ẹ̀rí ló wá wá ọ̀nà ẹ̀nì, ọ̀nà wìkọ́yà là ń pè wọn, ọ̀nà ìdáàbòbò. Ẹ̀rí pé ní ká dáàbòbò ara ẹni, òun náà ni kí èèyàn dáàbòbò ara ẹ̀ kí àárẹ̀ má bàa dé, ó jẹ́ nǹkan tí ó lọ́lá jù. Ẹ̀rí nísìn, bàbá yẹn wá ń fún wọn ní ọ̀nà ìdáàbò ara ẹni pé la tadkhulu min babin wahidin, ẹ má gba ẹnu ọ̀nà kan ṣo wọlé, wadkhulu min abwabin mutafarriqa, àwọn ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ náà ni ẹ gbà wọlé, wa ma ughni ankum minallahi min shay. Àmọ́ síbẹ̀síbẹ̀ o, wàsíyà mi yìí, ìtọ́nisọ́nà tí mò ń ṣe fún yín yìí, tí mò ń fún yín yìí, mi ò lè fi rọ̀ yín lọ́rọ̀ lára lọ́dọ̀ Ọlọ́run o. Mi ò lè fi dáàbò bò yín tọ́lọ́run bá ti kọ àkọọ́lẹ̀ pé ní aburú kan ó kàn yín. Ẹ̀rí tawakkul ala Allah ní ń já sí pé al-akhadhu bil asbab la yunafi atawakul, kí a gba ọ̀nà tí Ọlọ́run là kalẹ̀ Tí ṣẹ̀ríà là kalẹ̀ ipe ní ká fi dáàbò ara ẹni, ìdáàbòbò tó bá ṣẹ̀ríà mu, ìdáàbòbò tó bá súnà mu, kò tako ìgbáralé Ọlọ́run o. Eléyìí yóò máa jẹ́ wáàsí fún ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí a bá ní tò, ìwọ tí o fẹ́ lọ nǹkan bí báyìí o, ibi ìpàdé tó fẹ́ lọ téèyàn pọ̀, ìwọ ló fẹ́ ṣe àrùdù ńbẹ̀, ìwọ ló fẹ́ sọ̀rọ̀ ńbẹ̀, ìwọ ló fẹ́ ṣíwájú ọ̀rọ̀, ìwọ ló fẹ́ gba ọ̀rọ̀ sọ ńbẹ̀, ìwọ ló fẹ́ ka nǹkan ńbẹ̀. Tí a bá wá ń sọ fún ẹ pé ní ẹ̀yà àwọn adhkar, àtàwùdát, àwọn àdúà tá a fi máa ń wáṣọ, kó máa sọ pé mo gbára lé Ọlọ́run, kò takora wọn. Ìgbára lé Ọlọ́run lóòtítọ́ ni, àmọ́ ọ̀nà wìkọ́yà, ọ̀nà ìdáàbòbò tí ṣẹ̀ríà gbé kalẹ̀, kò sí ní tó takò, kò sí nǹkan tàwákùlù tá a ní, ìgbáralé Ọlọ́run wa kò tako wípé ká má gba àwọn ojú ọ̀nà tọ́lọ́run gbé kalẹ̀ nípa ìdáàbòbò. Ẹ̀rí àwọn ìdáàbòbò wọ̀nyí èèyàn gbọ́dọ̀ ní. Ẹ̀rí nínú àwọn athar wọ́n ń sọ wípé ní ista'inu ala alhajati bilkitman fa inna kulla dhi ni'matin mahsud. Nínú ọ̀rọ̀ yìí wọ́n ń sọ fún wa pé ní ẹ̀yin èèyàn, gbogbo àwọn bùkátà yín ẹ máa wá ìrànlọ́wọ́ lórí ẹ̀ pẹ̀lú mímáa ṣe àṣepamọ́, ẹ máa fi àwọn nǹkan wọn pamọ́. Àwọn nínú ilẹ̀ Yorùbá wọ́n sọ pé ní bí eṣu ẹni ó bá funfun, a máa ń dáwọ́ bò ni. Ẹ̀rí kí ni ìtumọ̀ bẹ́ẹ̀? Torí kí là ń fi ń dáwọ́ bo iṣu tó funfun? Ayínú ni. Tó kí ni Yorùbá fi sọ bẹ́ẹ̀? Kìí ṣe pé ní iṣu ni Yorùbá fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Àwọn oore tọ́lọ̀ ń ṣe fún wa, àwọn oore tọ́lọ̀ ń ṣe fún wa, nínú oore ẹwà, nínú oore ìmọ̀, nínú oore dúkìá, gbogbo ẹ̀kọ́ la gbọ́dọ̀ máa gbé hàn ayé, gbogbo ẹ̀kọ́ la gbọ́dọ̀ máa gbé hàn ayé. Lóòótọ́ ni Alukurani sọ pé wa amma bi ni'mati rabbika fahadith, nípa ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún ẹ sọ fún àwọn èèyàn. Àmọ́ àwọn ìdẹ̀ra míì tó mọ̀ yìí pé níbo bá ṣe yóò padà, yóò bá sọ ọ́ jáde, yóò padà fa àkóbá fún ẹ. Irú àwọn oore bẹ́ẹ̀, ista'inu ala al-hajat bil kitman, ẹ máa fi pamọ́, ẹ máa fi pamọ́. Bí ọmọ rẹ bá ní làákàyè, kìí ṣe ń tó lè máa polówó fún gbogbo ayé. Ẹ wò lónìí, àwọn ẹ̀rọ ìgbàlódé tó dé nísìnyí, kò sí nǹkan tó, kò sí àrà tá a fi dá. À ń ya fọ́tò àwọn ọmọ wa bí wọ́n ti pọ̀ tó, bí wọ́n ti yáyì tó, là ń ya fọ́tò wọn, là ń kó sórí Face, là ń kó sórí Instagram. Ẹ rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìpolówó ara ẹni fún ayé ni. Bẹ́ẹ̀ ni nínú ọ̀rọ̀ tí wọ́n gbà wá náà ni pé ní ista'inu ala al-hajat bil kitman, ẹ máa wá ìrànlọ́wọ́ lórí àwọn bùkátà yín pẹ̀lú ìfipamọ́, ìfi wọ́n pamọ́. Bọ́mọ rẹ bá nímọ̀, má jẹ́ ó máa hàn káàkiri káàkiri gbogbo ààyè, àfi tó bá ṣe pé ní ó di dọ̀rúrí. Bó bá di ọ̀rọ̀ yẹn tó bá wá fẹ́ lọ síbẹ̀, àwọn ta'awudat, ẹ má so nǹkan méjì aṣọ ẹ̀, ẹ má fi nǹkan kọ́ Ọlọ́run, ẹ má fi pàró kọ́ Ọlọ́run, ẹ má so èkúpá, ẹ sì má so òǹdè mọ́ nídìí pé ní ọmọ ẹ fẹ́ lọ ké nǹkan níta, kó o wá sọ di fádé yìí kalẹ̀ kó ró ẹ. Bẹ́ẹ̀ kọ́ ni àwọn irú báwo la ń pè ìdáàbòbò, irú bẹ́ẹ̀ kọ́ la wí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní àwọn ta'awudat. Ẹ̀rí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam fúru gẹ́gẹ́ bí tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, anabi máa ń ṣe rúkìá, anabi máa ń ṣe rúkìá, máa ń ṣe ta'awudat fún ọmọ ọmọ ẹ̀ Hasan àti Hussein. Anabi àmà ní u'idhukuma bí kalimatillahi tammati min sharri ma khalaq. Anabi máa ń ṣe àdúrà yẹn fún un. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ wa tí wọ́n è tí mọ adhikar àbí wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀, a sì fẹ́ gbé wọn jáde, a fẹ́ gbé wọn jáde lọ ibì kan, ibi tójú ti pọ̀. Kí láà ṣe? Àwa ní ká ṣe àdúrà yẹn fún wọn, ká ṣe àdúrà yẹn fún wọn, u'idhukuma bí kalimatillahi Tammat min sharri ma khalaqa. Mo wá ìṣọ́ fún ẹ̀yin ọmọ ọmọ mi méjèèjì wọ̀nyí pẹ̀lú àwọn gbólóhùn ọba tí fi ń pé jù kó níbi àwọn aburú gbogbo tí Ọlọ́run dá. Ẹ̀rí ká máa ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ wa tí tó ń kù ní kéékèèké, tí wọn ò lè tí ì dá àdúrà kà, wọn ò lè ké kùrù sí. Ànábì máa ń ṣe tàwùzáàtì, àmọ́ ńgbà tí Ọlọ́run wá sọ kúl a'udhu bi rabbil falaq àti bi rabbin nas kalẹ̀, ànábì wá fi gbogbo àwọn èyí tí ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀ kí àwọn sóra méjèèjì yìí tó dé tó kú tó sọ̀kalẹ̀, ànábì jù ú lẹ̀ ló wá já sí pé ní ẹni tí ànábì fi ń ṣe tààwùd jù òun náà ni kúl a'udhu bi rabbil falaq àti kúl a'udhu bi rabbin nas. Ẹ̀rí bó ti rú nù ni. Ǹjẹ́ látara bẹ́ẹ̀, jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, bí ànábì Yakub bó ṣe kọ́ àwọn ọmọ rẹ̀ ni pé ní ẹ má gba, ẹ má tọ, ẹ má gba ẹnu ọ̀nà ẹyọ kan wọlé, ẹ pínra yín kẹ́ ẹ gba àwọn ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ kẹ́ ẹ fi wọlé. Àmọ́ síbẹ̀síbẹ̀ má ogun ní ankum minallahi min shay. Èyí tí mo wí fún yín pé kẹ́ ẹ tí mo ṣe wàsíyà fún yín, mi ò lágbára àti lè dá aburú kankan tọ́lọ́run bá kádàrá ẹ̀ fún yín, mi ò lágbára àti dá padà o. Inil hukmu illa lillah. Ọlọ́run ló ní ẹjọ́, Ọlọ́run ní máa dájọ́ ohun tó bá wù ú. Bó bá dájọ́ yìí pé ní aburú ó kàn yín, tòun tí bó ti já sí pé ní ẹ gba ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé ni, aburú náà yóò kàn yín. Inil hukmu illa lillah. Gbogbo ohun tí Ọlọ́run bá kọ náà ní máa padà á ṣe, kò sẹ́ni tí ó lè dá a padà. Alayhi tawakkaltu, Ọlọ́run náà ni mo gbára lé. Wa alayhi falyatawakkalil mutawakkilun. Gbogbo ẹni tí ó máa gbára lé nǹkan, ẹ má gbára lé agbára kankan o, ẹ má gbára lé òrùka, ẹ má gbára lé ìkúpa, ẹ má gbára lé òǹdè, ẹ má gbára lé nǹkan kan àbí àṣejẹ kan tẹ́ ẹ ti jẹ àbí nǹkan kan tẹ́ ẹ ti jẹ sára, ẹ má gbára lé. Ẹni tí ẹ yẹ kí a gbára lé òun náà ni Ọlọ́run ọba ọba Allah. Nínú àyà yìí a rí i pé ní Ànábì Yakub nínú ẹ̀kọ́ tí ó kọ́ wa, ó kọ́ wa ní al-akhdhu bil asbab, ipe gbogbo ọ̀nà tí wọ́n bá là kalẹ̀ nípa nǹkan tí a fi máa ń dáàbò bò, ká gba ọ̀nà náà, ká gba ọ̀nà náà. Ẹ rí i pé ní gbogbo àwa náà ní Ìsìlámù pé malaria wà, malaria ó wà tí máa ń bàbá wa ní kẹ́ ẹ máa lo àmúdọ́, kẹ́ ẹ máa lo àmúdọ́, kí yàmùyàmù má bàa jẹ yín, kí yàmùyàmù má bàa jẹ yín, inú àmúdọ́ ni kẹ́ ẹ máa sùn. Ẹ rí nàmùsíyà, ẹ rí kẹ́ ẹ máa lo àmúdọ́ èyí tí wọ́n fi oògùn sí. Tẹ́ ẹ bá kéèyàn wá sọ pé ní rárá o, èmi gbára lé Ọlọ́run yìí fẹ́ sunú àmúdọ́, ó ní pé malaria ni ó pa òun tó ń kú. Al-akhdhu bil asbab, òun náà akhdhu bil asbab, ìgbà ọ̀nà tí wọ́n gbé kalẹ̀ nípa ìdáàbòbò ara ẹni fún ààrùn, fún àárẹ̀, òun náà ni Ànábì Yakubu kọ́ àwọn ọmọ ẹ̀ pé ní ẹ̀tọ́ ẹgbà ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ fi wọlé. Lẹ́yìn wágbà náà, ó wá tún fi hàn wá nínú àyà kan yìí náà ìpè ní bóun ti ní kí wọ́n gba ẹnu ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé ni, èyí wọn kọ́ ni ó fẹ́ ṣọ́ wọn kó níbi tí Ọlọ́run fẹ́ ṣẹlẹ̀ o. Ó jẹ́ sí pé ní al-akhdhu bil asbab thumma tawakkul ala Allah, ká gba ojú ọ̀nà èyí tí à máa ṣe tá a gbọ́dọ̀ fi wáṣọ fúnra wa lọ́nà tí ṣẹ̀ríà tí ṣẹ̀ríà fọwọ́ sí, ká ṣe yún. Lẹ́yìn wágbà náà ká wá gbára lé Ọlọ́run. Òun náà ní gbólóhùn tó fi tẹ̀lé. Ó ní inil hukmu lillah, Ọlọ́run ló lẹ́jọ́, òní máa dájọ́ ní tó bá wù. Ó bá wù yóò dá dáadáa fún yàn, ó bá wù yóò sì dá kan yòókù náà fún yàn. Òun lòún gbára lé o. Ẹ̀rí nísìnyí, jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, nínú àyà míì èyí tí ń tún sọ̀rọ̀ àìnù yìí, òun náà ni àyà nínú Suratul Qalam lọ́hùn. Ẹ̀rí Nígbà tí Ọlọ́run sọ̀rọ̀ àwọn, Ọlọ́run ròyìn àwọn kèfèrí Quraysh, èyí tí wọ́n fi ìbánisọ̀tá fi hàn Ànábì Muhammad, wọ́n ní lára, wọ́n dààmú dààbò ẹ̀, wọ́n fi ẹ̀tanú ìbínú wọ́n fi hàn òjíṣẹ́ ńlá Ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Kódà wọ́n bí wọ́n débi pé ní gbogbo ń tá a lè ṣe fún un, bọ́jẹ́ sí pé ní ojú náà láàfin ba tiẹ̀ jẹ́, ẹjẹ́ á wo òun wòkúwò ká lè fi ba tiẹ̀ jẹ́. Ẹ̀rí nísìn Ọlọ́run wá ń sọ nípa wọn. A'udhu billahi minash shaitani rajim. Wa in yakadu alladhina kafaru la yuzliqunaka bi absarihim lamma sami'u dhikra wa yaquluna innahu lamajnun wa ma huwa illa dhikrun lil alamin. Al-Qur'an ń sọ fún wa pé ní alladhina kafaru, àwọn ẹni tí wọ́n ṣe kèfèrí, tí wọ́n kọ ẹ̀yìn sí ìrẹ́ ànábì, tí wọ́n kọ ẹ̀yìn sí tí ó mú wá, tí wọ́n ò gbà tiẹ̀, inú ń bí wọn, ẹ̀tanú wà fún wọn, ìbínú orí wà fún wọn, dépò pé in yakadu la yuzliqunaka bi absarihim, bí wọ́n bá rí ẹ, wọ́n bá pàdé ẹ̀, wọ́n fẹ́ lè máa lo ojú wọn fi gbé ẹ ṣubú. Wọ́n fẹ́ lè, ibi tí inú ń bí wọn dé, ibi tí ìbínú orí ń gbé wọn dé, ní tí wọ́n bá pàdé ẹ báyìí, wọ́n ń tàn mọ́, wọ́n sì ń ro kàn yí pé ní kí ìrẹ́ ànábì kó o sì ṣubú lójijì, kí rọpárọsẹ̀ kó sì mú ẹlẹ́ẹ̀kan náà ń bẹ̀, kó o sì fi kú. Àmọ́ Ọlọ́run ò jẹ́, Ọlọ́run tó rán òjíṣẹ́ ńṣẹ́ ó wà lẹ́yìn ẹ̀, ó sì dáàbò bò ó. Lamma sami'u dhikra, nígbà tó o bá ń ké alukur'ani, wọ́n fẹ́ lè fi ojú fi gbé ẹ ṣubú. Wa yaquluna innahu la majnun, àìmọ́rí nǹkan ṣe wọn, àìmọ́rí àìdá ṣe fún ẹ, wọ́n máa sọ wípé ní innahu la majnun, ẹ wèrè ni eléyìí báyìí, wèrè ni. Ẹ̀rí pé ní gbogbo ẹni tí a bá lépa ẹ̀ títí tí a bá máa ní ẹ jẹ́ ẹ yóò jẹ́ àfilẹ̀ ọmọ àlè burúkú, àṣàṣì akúkú sàṣì títí àṣàṣì òràn. Wa ma huwa illa dhikrun lil alamin. Ọlọ́run wa ń sọ fún wọn pé ní tó ń ké ni ní ta fi ránṣẹ́ sí ẹ, ta ní kó máa ké fún wọn ni, ìrántí ló jẹ́ fún gbogbo àgbáyé. Ẹ̀rí nínú àyà yìí, a rí pé ní Ọlọ́run sọ̀rọ̀ ojú ń bẹ. Jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, kó tó di wípé ní a parí, a fi ìdánilẹ́kọ̀ọ́ yìí fi kọ́ ká mọ̀ yìí pé ojú burúkú yìí tí máa ń ba nǹkan jẹ́, tí èyí tí ó wà lára èèyàn lásán yìí o, tàlìjẹ̀nú ńkọ́, tàlìjẹ̀nú náà wà, kìí ṣe ara èèyàn nìkan ni. Ẹ̀rí, torí pé ojú burúkú náà ó tún lè, ó lè bá èèyàn látara àlìjẹ̀nú. Ẹ̀rí náà la fi ń sọ pé fún gbogbo àwọn ọmọ wa, jùlọ àwọn ọmọbìnrin, gbogbo àwọn ọmọbìnrin tó ṣe pé wọ́n rìn káàkiri lónìí tí wọ́n fi ṣí orí wọn lẹ̀, tó àìnù yóò bá wọn látara àlìjẹ̀nú. Gbogbo aṣọ tí wọ́n ń wọ̀ tí kò bo ìhòòhò ara wọn, tí ń fi tán lẹ̀, tí ń fèjìká lẹ̀, tí ń fọrùn wọn lẹ̀, gbogbo kíní ni àìnù yóò bá wọn. Ẹ̀rí, torí pé ní kí àìn, kí ojú burúkú látara àlìjẹ̀nú kó má bàa bá wọn la ní pé ní Islam fi pa wá láṣẹ ìpè kí ni a máa bo ìhòòhò wa. Jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin, níbi tí adé yìí, àkókò náà ó lọ sí wa, wọ́n báyìí tí a rí wí, Ọlọ́run jẹ́ kí ó ṣe wá láǹfààní, Ọlọ́run kí ó fi sínú òṣùwọ̀n iṣẹ́ rere wa, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa ní ilẹ̀ ayé àti ní ọ̀la alqiyama, Ọlọ́run jẹ́ àjírí ẹlẹ́kùnrẹ́rẹ́. La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wa sallam. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر.